Oríṣiríṣiì ọ̀rọ̀ lẹ àwọn ọmọ Yorùbá ni wọ́n máa ń sọ nípa ẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn gbajúgbajà aṣíwájú àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá tí wọ́n lọ gbé, ìyún Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àti Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho, pẹ̀lú bí wọ́n ṣe ti lọ bá àwọn Ìgbò tán ti lọ lẹ̀dí àpò papọ̀ báyìí o, tó sì jẹ́ pé wọ́n ti jọ ní àtàwọn Ìgbò àwọn yóò jọ ṣiṣẹ́ pọ̀ láti fi òpin sí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn kó ní kálukú dá lọ lọ́tọ̀ọ̀tọ̀ kí ẹ̀yà kọ̀ọ̀kan lọ dá dúró. Tó sì jẹ́ pé ẹgbẹ́ tí Sunday Ìgbòho, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àtàwọn àgbààgbà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá tí wọ́n lọ dá sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ Ìgbò báyìí ìní wọ́n pè ní Coalition to De-Amalgamate Nigeria for Security, ìyẹn CODES codes. Tó sì jẹ́ pé ọ̀pọ̀ ọmọ Yorùbá ìní wọ́n sọ pé bó tilẹ̀ jẹ́ pé àwọn ṣàtìlẹ́yìn fún kí Yorùbá lómìnira, ṣùgbọ́n tán ni kí ló dé táwọn ò máa dá sí tàwọn káwọn Ìgbò náà máa dá sí tiwọn, nítorí pé ìbá àwọn Ìgbò fọwọ́sowọ́pọ̀ àbí bá wọn lẹ̀dí àpò pọ̀ lásìkò yìí ó léwu, nítorí pé àwọn Ìgbò wọn fẹ́rẹ̀ fún Yorùbá pàápàá pẹ̀lú àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé nílẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Èkó, pé àwọn jọ ní Yorùbá àtàwọn jọ ní ìpínlẹ̀ Èkó ni. Lọ́pìn ọ̀sẹ̀ tó kọjá ní àwọn Sunday Ìgbòho, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ni wọ́n ṣe ìpàdé orí ẹ̀rọ ayélujára tó ń pè ní Zoom meeting àti ìpàdé oníròyìn World Press Conference lórí ẹ̀rọ ayélujára, tó sì kéde pé àwọn jọ ti jọ dá ẹgbẹ́ Coalition to De-Amalgamate Nigeria for Security, CODES, àwọn ti dá sílẹ̀, àti pé àwọn ẹgbẹ́ àwọn kì í ṣe ẹgbẹ́ tó ń fa wàhálà tàbí fa ìjàngbọ̀n, bí kò ṣe pé àwọn fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó pín, nítorí pé ìsopọ̀ pẹ̀lágídí ọdún 1914 tán fagídí so Nàìjíríà papọ̀, wọ́n ní ò lè wọ̀ mọ́ báyìí o, àfi kí oníkálukú kó máa bá tiẹ̀ lọ. Àwọn àgbààgbà Yorùbá tí wọ́n wà nínú ẹgbẹ́ náà tí wọ́n fọ orúkọ sí ẹ̀ lórúkọ Yorùbá, àwọn ní Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, Olóyè Sunday Ìgbòho, George Akínọlá, Káyọ̀dé Ẹ̀mọ́là àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lọ́dọ̀ àwọn Ìgbò òní àti rí àwọn bíi Mazi Tony Nwisi tó jẹ́ alága ẹgbẹ́ àwọn Ìgbò, Igbo Global Network, àti Mazi Emmanuel Kanu tó jẹ́ àbúrò ajìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò ní tó wà lẹ́wọ̀n, ìyún Nnamdi Kanu, tó sì jẹ́ pé àwọn míì tó tún wà ńbẹ̀ ní Mazi Ositadinma Igenu àti Ọ̀jọ̀gbọ́n Chinedu Agbodike, tí gbogbo wọn jẹ́ ọmọ ẹgbẹ́ IPOB, ìyún Indigenous People of Biafra. Báyìí, lẹ́yìn tí wọ́n ṣe ìkéde yìí, níṣe ni oríṣiríṣi ọ̀rọ̀ ló bẹ̀rẹ̀ sí ní jáde. Bá a ṣe rí àwọn ọmọ Yorùbá kan tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún ohun tó ṣẹlẹ̀ yìí ni wọ́n rí àwọn ọmọ Yorùbá kan tí wọ́n ń jẹ́ kó di mọ̀ pé ó léwu láti bá àwọn ọmọ Ìgbò láti bá wọn fọwọ́sowọ́pọ̀ kí wọ́n jọ máa jà fún òmìnira, tí wọ́n sì ní kò bá dára kí àwọn Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àti Sunday Ìgbòho kan ṣe tiwọn lọ́tọ̀, káwọn tó kù náà, ìyẹn àwọn Ìgbò, káwọn náà lọ ṣe tiwọn lọ́tọ̀.